Àwọn ọmọ Nàìjíríà ti gbá mi o. Donald Trump ti figbe ta àìgbọ̀kàn wọ́n lẹ́ẹ̀gbọ́n nǹkan kan, wọ́n lẹ́yìn lẹ lọ gbá the current president of United States of America, wọ́n lẹ́yìn lẹ lọ gbá wọn. Ẹ wá dákun torí Ọlọ́run, mò ń gbẹnu gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ní o. Ẹ dákun, wọ́n lẹ́ẹ̀gbọ́n nǹkan kan, àwa náà sì mọ̀ pé ẹ̀gbọ́n nǹkan kan, torí èèyàn gbọ́dọ̀ gbọ́ nǹkan kó jẹ́ pé yóò wá gbogbo ẹni tí ó defraud, tí ó jí owó ẹ̀, kò wá ní rí gbogbo ayé. The president of United States ni ó wàá gbọ́ ọ̀nà ọdún ẹ lọ tí ó lọ ọmọ jí lówó. Ẹ gbọ́n nǹkan kan tòótọ́ bọ́, nítorí Ọlọ́run, àwa wá bẹ̀yìn ni, ẹ bá wa dá owó Trump padà. Ẹ jọ, nítorí Ọlọ́run. Fẹ̀kàntẹ́lẹ̀ ẹ mọ̀ pé bàbá àwọn náà ò gbọ́ nǹkan kan. Ìjà tí ò kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ ni ọmọ dá sí, ní tí ò kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ ni ọmọ yọjú sí. Ẹ̀yẹ́ wọn tó lọ sí fáwọn Iran kò kàn ó, àwọn àti ẹ̀kọ́ náà jọ ní kanta o, wọn àjọ ní nǹkan kan o. Dákun, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, àìgbọ̀kàn kódà ní tí ò bá ṣe àwọn mistake kéékèèké, ìbá ti rókọ yín bọ̀, wọ́n ti rókọ yín, ti rí náà nu, torí wọ́n níbẹ̀ tiẹ̀ ṣe lock 210 gan, wọ́n ní òye àwọn FBI. Kódà wọ́n ní kinní ìsọ́ọ̀kì wọn. Ẹ gbọ́ nǹkan, àìgbọ̀kàn, ẹ dákun nítorí Ọlọ́run. Wọ́n náà ti rí 40,000 nínú 250, wọ́n náà ti rí 40,000. So wọ́n wá níbi tẹ́ ẹ wá lock 210 sí, wọ́n ní òye àwọn, wọ́n ló shock àwọn gan. Àìgbọ̀kàn, ẹ gbọ́ nǹkan kan tòótọ́ bẹ́ẹ̀, nítorí Ọlọ́run, ẹ bá dáwọ́ Trump padà. Àbí bó la sá lọ, aláṣà lọ àṣà tá àti ẹ̀mọ̀ yẹn Ghana. Ẹ dákun, tá a bá wá yanjú ẹ̀ tán, àwa máa sọ̀rọ̀ ń tùbí nùbí láàrin ara wa. Ẹ dákun, nítorí Ọlọ́run ni o. Tẹ́ ẹ bá wá dá padà tán, tẹ́ ẹ fún ọ lówó wọn, àwa jọ máa sọ̀rọ̀ ń tùbí nùbí, torí ẹ sí èrè o. Àìgbọ̀kàn, ẹ gbọ́ nǹkan kan o. United Donald Trump, ẹ wo orí ìyá yín, orí bàbá yín lásà fi bẹ̀yìn báyìí. Ẹ lọ dówó Trump padà. Ẹ bá ń ṣí ẹ rẹ̀ sódà kó lè kọ kan àìgbọ̀kàn, àìgbọ́ nǹkan kan kó lè kàn án láa, wọ́n lè mọ̀ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà a ti ń panú pọ̀, à ń bẹ̀yìn nítorí Ọlọ́run, ẹ bá dówó Trump padà.